Tí màmá bó bá ṣe jẹ́.
Òkú di méjì, baálé ilé yìí gbẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó gún ìyàwó rẹ̀ pa. Àdúrà kóówá ni pé kí ọmọ wa má di ọmọ òrukàn, ṣùgbọ́n pẹ̀lú ohun tí baálé ilé kan, Olóògbé Ayọ̀ọ́lá Àyànwálé, ṣe fún ìyàwó rẹ̀, ó ti sọ àwọn ọmọ mẹ́ta tó bí di ọmọ òrukàn báyìí. Nítorí lẹ́yìn tó gún ìyàwó rẹ̀, Olóògbé Ganiyat pa tán lòun náà gbé májèlé jẹ tó sì kú lójú-ẹsẹ̀. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ tí kò tó nǹkan ló dìjà sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ méjèèjì ọ̀hún tí wọ́n ń gbé lágbègbè River Valley Estate lọ́jọ́dù Berger nípìnlẹ̀ Ogun. Ó sì ti tó ọdún 13 dáadáa báyìí táwọn tọkọ-tìyàwó náà ti jọ ń gbé papọ̀, tí ọmọ mẹ́ta sì wà nínú ìgbéyàwó náà. Ṣùgbọ́n lọ́jọ́bọ́ tosidee ọjọ́ kẹjọ oṣù kìn-ín-ní ọdún yìí ni èṣù ya ọwọ́ olóògbé Ayọ̀ọ́lá Àyànwálé tí í ṣe ọkọ Ganiyat lò. A gbọ́ pé ohun kékeré tí ò tó nǹkan ló dìjà àwọn méjèèjì sílẹ̀ kí olójú sì tóó ṣe, Ayọ̀ọ́lá ti fọ̀bẹ aṣọ́rò kan gún ìyàwó rẹ̀ yánnayànna ní gbogbo ara níṣojú àwọn ọmọ wọn. A gbọ́ pé gbogbo igbe táwọn ọmọ náà ń ké pé kí bàbá àwọn, ìyẹn Ayọ̀ọ́lá, má ṣe pa ìyá àwọn kò wọ̀ ọ́ létí rárá, ṣe ló túbọ̀ tẹra mọ́ gígùn tó ń gún ìyàwó rẹ̀ ọ̀hún. Àwọn àràádúgbò náà ló sì padà sáré wàá gba ìyàwó ọ̀hún lọ́wọ́ Ayọ̀ọ́lá, tí wọ́n sì sáré gbé e lọ sí ọsibítù. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa fi gbé e dé iléewòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Gifted Hands Hospital tó wà lágbègbè náà ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ náà, àwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ sọ pé òkú olóògbé náà ni wọ́n gbé wá sọ́dọ̀ àwọn. Ohun tí wọ́n sọ pé ó ṣe okùnfà ikú rẹ̀ ni pé ẹ̀jẹ̀ tó dànù lára rẹ̀ ti pọ̀ jù àti pé ẹ̀gbẹ́ ọrùn tí Ayọ̀ọ́lá ti gún un lọ́bẹ̀ kò dáa rárá ni. Bí ìròyìn Ganiyat ṣe kan Ayọ̀ọ́lá lára níbi tó sá pamọ́ sí lágbègbè Sọ́túbọ̀ nípìnlẹ̀ Ogun yìí kan náà lòun náà bá sì ṣe bíi ọkùnrin, ó gbé májèlé jẹ. Nígbà tí àwọn tí wọ́n sì ń wá a fi ojú kàn án, ó ti ń pọ̀kàkà ikú. Wọ́n gbìyànjú láti gbé e lọ sí iléewòsàn ìjọba kan tó wà lágbègbè náà bóyá àá yè, ṣùgbọ́n ojú ọ̀nà lòun náà ti kú kí wọ́n tóó gbé e débẹ̀. Àwọn kan ní ẹ̀rù pé kí ó má bàa ṣẹ̀wọ̀n ọdún gbọọrọ fóun tó ṣe ló ṣe kúkú gbẹ̀mí ara rẹ̀ tó sì dá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí sílẹ̀, tí àwọn ọmọ náà di ọmọ òrukàn báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Babáṣèyí Olùṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù kìn-ín-ní ọdún yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè River Valley Estate tó wà ní Òjòdú Berger ní ìpínlẹ̀ Ogun, tí àfúrásì ọ̀daràn tó pa ìyàwó rẹ̀ Olóògbé Ganiyat náà gbé májèlé jẹ lójú-ẹsẹ̀ kọ́wọ́ àwọn agbófinró má bàa tẹ̀ ẹ́.